Portable sọ òkò ọ̀rọ̀ ságbo amúlùúdùn torí ọ̀rọ̀ Bobrisky àti TG Omori. Gbajúmọ̀ olórin Habeeb Okikiola tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ti sọ òkò ọ̀rọ̀ sí àwọn akẹgbẹ́ rẹ̀ pé ìfẹ́ ojú ayé lásán ni wọ́n ń ṣe fún ara wọn. Portable ló sọ ọ̀rọ̀ náà nínú fídíò kan tó ti fi ẹ̀sùn kan àwọn gbajúmọ̀ ní Nàìjíríà pé wọ́n kọ̀ láti dá owó jọ fún ìtọ́jú adarí orin ThankGod Omori tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí TG Omori tó ní àìsàn kíndìnrín. Gẹ́gẹ́ bí ohun tó sọ, àwọn èèyàn náà lè dá owó jọ fún Bobrisky àmọ́ wọ́n kọ̀ láti dá owó jọ fún ìtọ́jú TG Omori. Lára àwọn tí Portable sọ òkò ọ̀rọ̀ sí ni gbajúmọ̀ agbábọ́ọ̀lù Victor Osimhen, Don Jazzy àtàwọn mìíràn. Gẹ́gẹ́ bí ohun tí Portable sọ, wọ́n gbárùkù ti Bobrisky lásìkò tí EFCC rán an lọ́gbà ẹ̀wọ̀n ṣùgbọ́n wọ́n kọ̀ láti ṣe irúfẹ́ ìrànwọ́ bẹ́ẹ̀ fún akẹgbẹ́ wọn nínú iṣẹ́ orin. Ó ní TG Omori ní àìsàn kíndìnrín, àwọn gbajúmọ̀ kọ̀ láti dá owó jọ fún ìtọ́jú rẹ̀ tàbí kí wọ́n fún un ní kíndìnrín tuntun. Àmọ́ Victor Osimhen àtàwọn míì dá owó jọ fún Bobrisky tí kò ṣe àǹfààní fún ẹnikẹ́ni. Ìfẹ́ orí ahọ́n lásán ló kù láàárín àwọn olórin. Tí ẹ kò bá gbàgbé, ṣáájú ni TG Omori ti kọ́kọ́ fi léde pé òun ní àìsàn kíndìnrín. Omori ṣiṣẹ́ abẹ láti pààrọ̀ kíndìnrín rẹ̀ àmọ́ iṣẹ́ abẹ náà kò ṣe àṣeyọrí, èyí tó mú kí àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Davido àti Kizz Daniel bá a kẹ́dùn. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. NAHCO rewards.